Ìkànnì Àlẹ́ Ìyámọ̀yé TV rédíò ní ẹ fojú fetí ló ń jẹ ayọ̀.
Lúbúlúbú lúbú ooo. Lúbúlúbú lúbú, ta ni ó lọ́jà? Lúbúlúbú, ta ni ó lọ́jà? Óyá, óyá, óyá. Lúbúlúbú, ta ni ó lọ́jà tó bá dalẹ̀ o? Lúbúlúbú, ta ni ó lọ́jà tó bá dalẹ̀ o? Owó bá ń rajà olókan bọ̀ bó bá lọ. Owó bá ń rajà olókan bọ̀ tó bá lọ. Ẹ kí ló wá dé? Kí ló dé sẹ́? Jẹ́ ògùn mọ́ o, kí ni ń jẹ́ mọ́? Kí ni ń jáde? Kí ni ń dẹ́kọ̀? Kí ni ń jẹ́ ṣẹ̀rẹ́ o? Kí ni ń jẹ́ ọmọ yẹ? Kí ni ń jẹ́ àkókò? Kí ni ń jẹ́ òrìṣà? Kí ni ń jẹ́ àlàyé o? Kí ni ń jẹ́ ọlọ́run? Kí ni ń jẹ́ kòló? Kí ni ń jẹ́ àjúbà? Kí ni ń jẹ́ rẹ̀rẹ̀? Kí ni ń jẹ́ mògún? Kí ni ń jẹ́ onírè o? Kí ni ń jẹ́ afọ́n? Kí ni ń jẹ́ ìyẹ́? Kí ni ń jẹ́ àṣà?
Ẹ wò ó, mo mọ̀ọ́mọ̀ fi orin yẹn sílẹ̀ fún yín kẹ́ ẹ ṣe kíni, kẹ́ ẹ jẹ̀gbádùn ẹ̀ dáadáa ni. Bẹ́ẹ̀ kúkú ti mọ̀ pé tẹ́ ẹ bá ti gbọ́ ìlú orin yẹn àti bó ṣe ń ró ní kàngó kàngó, kò sí ẹyẹ méjì tó máa dàbí àṣá nínú, nítorí nínú ewé tó wà lóko gbòdògì òun náà lọ̀gá. Tá a bá sọ̀rọ̀ nípa ètò lójú òpó ayélujára èyí tó ń gbé àṣà àti ìṣe wa lárugẹ, hey, oníbejì nínú mi fi dùn lénìí. Léyìí tó ń gbé àṣà àti ìṣe wa lárugẹ, ẹ má mú lọ lóníwo náà, ẹ má wá lọ jìnnà mọ́. Ètò Ìmọ̀lẹ́wà ní ìkànnì Àlìyámọ̀yé TV Radio, òun náà lẹ péré yẹn.
Àyà mi balẹ̀ mọ́ lára o. Mọ́ lára, mọ́ lọ́ba. Mọ́ lọ́ba. Mọ́ lára o. Mọ́ lọ́ba. Mọ́ lọ́ba. Àyà mi balẹ̀ mọ́ lára o. Èmi mọ̀ mọ́ lára mọ́ lọ́ba.
Apá ibi tá a gbà wọlé, ẹ ti mọ̀ pé ọ̀sẹ̀ wa náà la wà, ọ̀sẹ̀ tá a ti ń ṣọdún ìṣẹ̀ṣe, tá a ti ń ṣe ayẹyẹ ìṣẹ̀ṣe bàbá ẹni, ìṣẹ̀ṣe ẹni, ìyá ẹni, ìṣẹ̀ṣe ẹni, ìṣẹ̀ṣe òun náà làgbà, nítorí ọmọ àlè ní fọwọ́ òsì júwe ilé bàbá rẹ̀. Ilẹ̀ Yorùbá, àṣà àtìṣe yìí, ìṣẹ̀ṣe wa ní òrò ilé wa ní wípé a gbọ́dọ̀ jẹ́ kí àwọn àṣà àtìṣe ohun àdáyébá kó parẹ́. Gbogbo àwa oníṣẹ̀ṣe pátá, bẹ̀rẹ̀ látàwọn tí wọ́n jẹ́ ìyá nífá, bàbá nífá, gbogbo àwọn elérinlẹ̀, àwọn ọlọ́mọlú, gbogbo àwọn onígunukó, gbogbo yín pátápátá ni mò ń kí pé ìṣẹ̀ṣe á gbè wá o. Àṣẹ.
Àyà mi balẹ̀ mọ́ lára o. Ifá ara ikọ̀ àwùsí o, ifá pẹ̀lẹ́ ara ìdúró mi àwísẹ́. Ifá pẹ̀lẹ́ ara àwọ̀ràn níbi ojúmọ́ rere tí mo wálé ayé. Mo kí bàbá.
Ifá orí mi rèé, agbó atọ́ lórí mi o tí mo tẹ̀ bá níwájú ifá. Ẹ wò ó, lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ ti mọ̀ pé mẹ́ta lọ́kan náà lẹ́wà. Bẹ́ẹ̀ ni tá a bá sì ń sọ nípa àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá, níbi tí ilẹ̀ ti tẹ́jú, tí iyẹ̀pẹ̀ dunlẹ̀, tílẹ̀ dúdúnlẹ̀ dáadáa, a lè fọwọ́ rọ́ àṣà àti ìṣe, pàápàá ìṣẹ̀ṣe, a lè fọwọ́ rọ́ sẹ́yìn. Nítorí eléyìí, mò ń kí gbogbo àwa tá a jẹ́ ọmọ Yorùbá àtàtà káfàtà ní gbogbo tá a ní àǹfààní láti wà pátápátá ni mò ń kí wa wípé a kú ayẹyẹ àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe. Ọ̀la òun náà la máa lọ ṣe kíni, là ń lọ láti lọ ṣọdún ní pẹrẹwu. Lẹ́yìn èyí, gbogbo wa pátápátá a máa wá kọjá lọ sílé wa, a máa jẹ, a máa mu, a máa wẹ̀jẹwẹ̀mu. Ẹ wo, inú mi dùn gan nítorí mo wà láyé, mo wà láàyè, mo ní àǹfààní láti tún rí àyájọ́ ọjọ́ ìṣẹ̀ṣe tọdún yìí. Ṣùgbọ́n tá a bá ń dúpẹ́ lọ́wọ́ àwa ara wa náà tí inú wa ń dùn, ẹ jẹ́ a máa dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa, nítorí bí wọ́n bá náwọn ò ní fún wa, ẹ gbọ́ kí la fẹ́ sọ. A dúpẹ́ gbogbo àwọn gómìnà lápá ìwọ̀ oòrùn ilẹ̀ Yorùbá, lápá gúúsù ìwọ̀ oòrùn, gbogbo ibi tí a ti ń ṣe káàárọ̀ òjìrè pátá, a mọ rírì yín fẹ́lẹ̀ tẹ̀ ṣe fún wa. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá láti ilẹ̀ yìí títí lọ dé òkè òkun, a mọ rírì o, a dúpẹ́, a lù yín lọ́gọ ẹnu pé ẹ ṣé pọ̀.
Ifá ní òkú súná rẹ̀ nà rẹ̀. Ifá ní òkú súná rẹ̀ nà rẹ̀. Ọ̀sásùlẹ̀gbẹ́ lẹ́gbẹ́ aláyéláyé omi àbíọ́ta. Alásàràsà omi alẹ́ odò. Àwọn ìgbàmọ̀lẹ́wọ̀gbẹ̀yìn ọ̀rọ̀ wọ́n rí pé òsùn ọmọ. Wọ́n wá fi rúgbọ̀n díyà pínpínpín.
Ẹ wò ó, bẹ́ẹ̀ bá Mọ̀ mí níbi tí mo wà yìí, mò ń dálúkẹ́, mò ń dálùkẹ́ lúkẹ́ lúkẹ́ lúkẹ́ńkẹ́ ni, nítorí pé inú mi dùn dáadáa. Ṣe rí, tá a bá ń sọ̀rọ̀ nípa àṣà àtìṣe ilẹ̀ Yorùbá, àṣà àtìṣe ilẹ̀ Yorùbá yìí, ó jẹ́ àṣà èyí tó ní àpọ́nlé, tó ní iyì. Àwa kì í ṣe kóńkó jábélé, a sì máa ń gba èèyàn mọ́ra. Ṣé ẹ mọ̀, ní inú àṣà yìí, àwọn nǹkan tó sodo sínú ẹ̀ pọ̀ dáadáa la ṣe ń pè wá. Gbogbo ẹ̀yin òbí pátá, òòṣà tẹ̀yin ò bá fi wọn mọ, irú wọn máa ń parun ni o. Ẹ jẹ́ ká kọ́ ọmọ wa láṣà wa. Ẹ bá rọ́mọ míì tó jẹ́ pé ọmọ Yorùbá àtàtà, tẹ́ ẹ bá béèrè orúkọ ẹ̀, kò lóko oríkì. Tẹ́ ẹ bá béèrè lọ́wọ́ ẹ̀, á máa sọ èdè Gẹ̀ẹ́sì ló máa sọ. Bàbá àti ìyá kẹ̀rẹ́, Yorùbá ló dán mọ́rán lẹ́nu yìí, kí ló wá dé tó jẹ́ pé ẹ fẹ́ joyè ọmọ àlè tó fẹ́ máa fọwọ́ òsì júwe lé bàbá ẹ̀? Ẹ jẹ́ a ṣe ìgbélárugẹ, ká gbé à kódà tá a bá pàǹtẹ̀tẹ̀ àṣà wa sórí gan, kò mà léèwọ̀ ká pàǹtẹ̀tẹ̀ àṣà wa sórí. Ẹ wọ́n ní ẹnìkan ó gbẹ́rù ẹlẹ́rù sórí wá fa tiẹ̀ lọ́wọ́, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ jẹ́ a gbé àṣà àti ìṣe wa, ká gbé lárugẹ, ká rí wípé a mú gẹ́gẹ́ bí nǹkan tó jẹ wá lógún, tó jẹ wá lọ́gbọ̀n, tó jẹ wá ní ìgbà, nítorí pé àṣà wa, ìṣe wa, orírun wa ni o. Odò tó bá sì ti gbàgbé orírun ẹ̀, ó di dandan kíru odò bẹ́ẹ̀ kó gbẹ ní àní gbẹ tọmọtọwọ tẹbí wa. Bá mi yí sókè díẹ̀ sí, jẹ́ ẹ tún sì fi ẹsẹ̀ rajó ráńpẹ́ ní bá a ṣe ń ṣe kíni, bá a ṣe ń ṣe ọdún ìṣẹ̀ṣe ní ọdún yìí, fún ti àyájọ́ ọdún ìṣẹ̀ṣe tá à ń ṣe kárí ayé, pàápàá nílẹ̀ Yorùbá. Láìpẹ́ láì jìnnà, gbogbo ibi náà ló máa dé lórílẹ̀‐èdè Nàìjíríà.
Mọlọ́ba. Mọ́lára o, mọ́lọ́ba. Àyà mi balẹ̀ mọ́ lára o. Ọ̀dọ̀wọ́ ẹ̀yin bá.
Bẹ́ẹ̀ ṣe ń darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, àǹfààní àtòrin kan tẹ́ ẹ lè ṣe fún wa ni wípé ẹ bá wa pín kó kalẹ̀ kó kakó, ẹ pín dáadáa, ẹ pín kó débi ó yẹ kó dé, ẹ jẹ́ kó dọ́dọ̀ àwọn ọmọ Yorùbá àtàtà, nítorí pé lápá bí a máa ní àǹfààní láti kọ́ àwọn ẹ̀kọ́. Kódà àti ẹ̀tí náà, àwọn tí wọ́n jẹ́ olùgbọ́ wa tí wọ́n ń wò wá, wọ́n gbà wá lámọ̀ràn, wọ́n ní a ṣe máa mú àwọn ẹ̀kọ́ níbi tí àwọn ọmọ Yorùbá tó bá wù wá ti máa ní àǹfààní láti máa kọ̀ọ̀kan sílẹ̀. Bóyá ní ọ̀sẹ̀ yìí o, kí la fẹ́ gbé yẹ̀wò? Àmì ohùn, wọn á kọ́lẹ̀ pé àmì ohùn la fẹ́ gbé yẹ̀wò, bá a ṣe ń fàmì sórí ọ̀rọ̀, wọn á kọ́lẹ̀. Nígbà tó máa máa padà lọ, wọ́n á rí nǹkan mú kúrò lórí ètò. Wọ́n ní ìgbà míì kẹrè, a lè mú nǹkan tó ní ṣe pẹ̀lú òǹkà wá. Àwọn nǹkan yìí náà ni. Ṣùgbọ́n lára àmọ̀ràn tẹ́ fún wa, kẹ́ ẹ lè mọ̀ wípé àwa kì í ṣe létí ikún, bẹ́ẹ̀ a jẹ́ elétí gbáròyé lóòótọ́, a kì í ṣọlọ́run, ṣùgbọ́n a jẹ́ ọmọ Yorùbá àtàtà tó ń tẹ́tí sí ọ̀rọ̀. Nítorí ìdí èyí, a ní àǹfààní láti sọ fún yín pé lórí ètò lónìí, a máa mú ẹ̀kọ́ kan lọlé. Ṣé ẹ ti mú gègé yín àti nǹkan ọ̀kọ̀wé yín, ìyẹn kálámù yín, ṣé ẹ ti mú dání? Bẹ́ẹ̀ bá ti mú, ẹ lọ mú ìwé tí ẹ máa máa fi kọ sí, nítorí lọ́sọ̀ọ̀sẹ̀ báyìí la máa ní àǹfààní láti máa mú àwọn nǹkan tó máa jẹ́ àmúrelé wá. Kò wá ní jẹ́ pé ọ̀sẹ̀ọ̀sẹ̀ la máa máa ní àǹfààní láti máa gbé àlejò wá, gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé lábala ṣòláyà. Ṣùgbọ́n lábala ṣòláyà yẹn náà, tá a bá ti parí ẹ̀kọ́ wa ńbẹ̀, a máa ní àǹfààní láti fi ìbéèrè kan kalẹ̀. Ẹ̀yin náà lẹ̀ ń wò wá, ẹ̀yin lẹ ní a máa nìṣó, ẹ̀yin lẹ̀ ń darí wa, ẹ̀yin lẹ̀ ń tukọ̀ wa, ibi ẹ bá darí wa sí, òun náà la máa gbà. Ẹ ṣé o, gbogbo àwọn nǹkan tí ẹ fi ń ṣọwọ́ sí mi pátá, òun náà la rí. Àyìn lọ́gọ̀ ẹnu, adúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé ló kọ mi, kí n má joyè aláwọ̀ ẹ̀tù tó padà gbàgbé àwọ̀ ẹ̀tù, nǹkan tó wá ṣe nítorí orí kíni, orí oúnjẹ. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Ṣàgá òkú màsí ni mí, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá, ọkọ̀ ṣẹ́ ọkọ̀ nù, ọkọ̀ tó kù la fi ń rọgbà aṣọ, ọmọ yígbiri yígbiri ni mí. Ẹ wo bí n bá ní máa koríkì mi àní lọ lórí ètò lónìí. Aládùnkẹ́ yín náà rèé, mo ti ṣetán láti máa ṣe kíni, láti máa tukọ̀ ètò. Lórí ètò yìí, abala náà ló pín sí. Abala àkọ́kọ́ níbi tí a ti máa ka àyọkà. Àyọkà wa, ẹ ti mọ ìwé tí à ń kà láti inú ìwé Àgbà Ìkìlọ̀ lápẹ́ àkọlé ìwé tí à ń kà yìí látọwọ́ Máyọ̀wá Adéwùnmí. Nǹkan tí a ṣe ń ka ìwé yìí ni pé káwọn ọmọ wa lè rẹ́ kọ̀kọ́, ìyẹn àkọ́kọ́, kó lè máa fún wa ní àwọn ọkàn lẹ́yìn tí a bá ti dààmú lọ káàkiri láàárín ọ̀sẹ̀, ká máa kà á, ká sì máa gbádùn ẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé ká lè mọ bí a ṣe ń kàwé. Àwọn ọmọ wa bá dé àwọn apá ibì kan, tó bá rí òjò, wọ́n á fi pé òjò, eléyìí ò dáa tó. Abala kẹta ni abala ṣòláyà. Ọ̀rọ̀ àmọ̀ràn náà wà níbi tí wọ́n ti máa fún wa lọ́rọ̀ àmọ̀ràn. Gbogbo eléyìí náà la kó sínú lóṣodo sínú ètò Ìmọ̀lẹ́wà ní ìkànnì Ìyámọ̀yé TV and Radio. Ẹ bá wa pín dáadáa kó délé kó dóko. Ẹ jẹ́ a lọ, tá a bá padà dé, ká wa lọ mú àyọkà wa. Ibo la parí ẹ̀ sí? Ṣé ẹ gbàgbé?
Níbi tí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Wákàjáyé tí wọ́n ti lọ láti lọ ṣe ìdánwò. Tí ẹ bá gbàgbé pé a sọ fún yín pé nígbà tó ń lọ, àwọn ọ̀rẹ́ mẹ́tẹ̀ẹ̀ta wọ́n bẹ̀rẹ̀ sí máa wò káàkiri, wọ́n rí oríṣiríṣi nǹkan lọ́nà wọn. Nígbà wọ́n ṣe ìdánwò tán, kí ló wá ṣẹlẹ̀ lẹ́yìn èyí? Ṣán padà wálé ẹ̀kọ́ wọn ni àbí wọ́n tẹ̀síwájú nínú ìrìn àjò tó jẹ́ orí kejì ìwé ọ̀hún la fẹ́ bẹ̀rẹ̀ sí máa gbéyẹ̀wò lónìí? Ẹ jẹ́ á lọ ká lọ ka àkàgbádùn wa fún ti òní. À ń bọ̀.
Ìyá ìyá takùn wálẹ̀. Ìyá ìyá takùn wálẹ̀. Ẹ má fọmọ sílẹ̀ fún ìyà jẹ. Ẹni tó bímọ ló yẹ kó wọmọ.
Ìkìlọ̀ àgbà rèé látọwọ́ Máyọ̀wá Adéwùnmí. Orí kejì ìwé ọ̀hún la wà. Lẹ́yìn wọ́n ní ilé ẹ̀kọ́ girama, lẹ́yìn bí oṣù kan sí ààbọ̀ tí wọ́n ti gba ìsinmi lẹ́nu ẹ̀kọ́ tí wọ́n wọlé fún sáà ìkẹ́kọ̀ọ́ tuntun. Kò sì pẹ́ púpọ̀ tí èsì ìdánwò ti tẹ olùkọ́ àgbà lọ́wọ́, ìyẹn tí ó sì kéde fún àwọn akẹ́kọ̀ọ́ láti sọ fún àwọn ẹ̀gbọ́n wọn àti àwọn tí wọ́n jẹ́ òbí wọn lórí ìdánwò àṣewọlé sílé ẹ̀kọ́ girama, ìyẹn èsì èyí tó jáde tí wọ́n rí gbà. Ó sì ti di òwúrọ̀ ọjọ́ kejì ni àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ti péjúpésẹ̀ sínú ọgbà ilé ẹ̀kọ́ láti gbọ́ èsì ìdánwò tí wọ́n ṣe. Nígbà tí olùkọ́ àgbà dé ni ó ti ń fi ojú wá Toríọlá láàárín àwọn ẹlẹgbẹ́ rẹ̀ tí ó kù, ṣùgbọ́n bí ó ti wò fẹ̀ẹ̀rẹ̀ ni ó rí Àkàndé, kí ó tó béèrè rẹ̀ ni ó rí i pẹ̀lú Àjàní tí wọ́n jọ ń dúró sọ̀rọ̀. Báyìí ni olùkọ́ àgbà wọnú ọ́fíìsì rẹ̀ lọ tó sì gbé ìwé èsì ìdánwò náà jáde, tólúkúlùkù akẹ́kọ̀ọ́ sì ń retí láti gbọ́ orúkọ rẹ̀ bí olùkọ́ àgbà ṣe pe Toríọlá Àkàngbé gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ tó yege jùlọ ni àwọn akẹ́kọ̀ọ́ náà bẹ̀rẹ̀ sí í pariwo tí wọ́n sì dì mọ́ ọn tí wọ́n sì tún gbé e sókè. Lẹ́yìn tí ariwo ti lọ sílẹ̀ díẹ̀ ni olùkọ́ àgbà tún tẹ̀síwájú láti pe ẹni tí ó ṣe ipò kejì. Ẹni tí ó ṣe ipò kejì ni Àkàndé Adéyẹmí, tí Àjàní Adéwùnmí sì ṣe ipò kẹta. Báyìí ni ọ̀gá àgbà bẹ̀rẹ̀ sí ní pe ipò ẹnì kọ̀ọ̀kan. Ó tún ṣàlàyé sí i wípé gbogbo wọn ni ó yege láti lọ sílé ẹ̀kọ́ girama. Ní kété tí olúkúlùkù gba èsì ìdánwò wọn ni wọ́n ti kọrí sí ilé wọn láti máa lọ gbáradì fún lílọ sílé ẹ̀kọ́ girama. Ní kùtù òwúrọ̀ ọjọ́ Ajé nílé ẹ̀kọ́ girama tí ó wà nílùú Olómi Ọjà ló kún fún àwọn ọmọ oníwèé kìíní tí wọ́n fẹ́ fi orúkọ sílẹ̀. Gbígba àwọn akẹ́kọ̀ọ́ wọlé sì gba àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà tó ọ̀sẹ̀ 2 gbáko. Lẹ́yìn èyí ni iṣẹ́ bẹ̀rẹ̀.
Ayé àgbẹ̀ lọ́kẹ́kùn ayé má má gbé wa lọ́mọ. Ìyá ìyá ta.
Iṣẹ́ ilé ẹ̀kọ́ girama yàtọ̀ sí ti alákọ̀ọ́bẹ̀rẹ̀. Ní ọjọ́ Ajé àti ọjọ́ Ìṣẹ́gun, tó bá ti di dédé aago 4 ní ìwé ìkìlọ̀ láti ọ̀dọ̀ àwọn olùkọ́ yóò parí tí wọn yóò sì fi wákàtí 2 tí ó kù ṣe iṣẹ́ oko tó wà nínú ọgbà iléèwé wọn kí wọ́n tó darí sí ilé. Ṣùgbọ́n ní gbogbo àkókò yìí, àwọn akẹ́kọ̀ọ́ yóò ti pààrọ̀ aṣọ ilé ẹ̀kọ́ sí ti aláwọ̀ pupa èyí tí wọ́n fi ń ṣe aṣọ iṣẹ́ ṣíṣe, ìyẹn aṣọ iṣẹ́ àgbẹ̀. Bí aago 6 ìrọ̀lẹ́ kò bá tíì lù, wọn kò ní lu agogo fún wọn láti lọ sí ilé.
Ìyà jẹ. Ẹni tó bímọ ló yẹ kó ọmọ ẹ̀ tọ́mọ àlùjọ́njọ́.
Ọjọ́rú àti Ọjọ́bọ̀ jẹ́ ọjọ́ eré ìdárayá ní orí pápá. Olúkúlùkù akẹ́kọ̀ọ́ yóò sì máa ṣeré ìdárayá tí wọ́n mọ̀ ọ́n ṣe. Bí àwọn kan ti ń gbá bọ́ọ̀lù ni àwọn mìíràn yóò máa sáré tí àwọn mìíràn yóò sì máa fò. Eré ìdárayá yìí ni wọ́n máa ń ṣe ní ọ̀kọ̀ọ̀kan èjèèjì títí aago 6 yóò fi lù tí wọn yóò fi lu agogo pé ilé tó lọ fún wọn. Àjàní àti Àkàndé fẹ́ràn láti máa gbá bọ́ọ̀lù, ṣùgbọ́n eré sísá ni Toríọlá yàn láàyò tí gbogbo ilé ẹ̀kọ́ sì mọ̀ ọ́n ní ẹtù, ìyẹn ẹtu ẹranko Ẹranko kan tó máa ń sá eré gan. Ó jẹ́ ẹlẹ́sẹ̀ aré nígbà tí àwọn mìíràn bá ń pè é ní ehoro ẹlẹ́sẹ̀ aré. Tó bá ti yọ lọ́ọ̀ọ́kán, àwọn ẹgbẹ́ rẹ̀ yóò ti máa sáré pè é. Wọ́n á máa pè é ní ẹtu ẹlẹ́sẹ̀ eré. Toríọlá ti mọ eré sá tẹ́lẹ̀, ṣùgbọ́n nígbà tí wọ́n tún fi àsìkò sílẹ̀ fún eré ìdárayá nílé ẹ̀kọ́ wọn, ó tún wá fún un ní àǹfààní láti túbọ̀ tẹpẹlẹ mọ́ ọn gan-an ni, tó sì mọ eré sá dé ojú àmì.
Bá mi nà ọmọ mi, ó yẹ kó dénú.
Ẹ wò ó, níbí la máa fi àdàgbà ìwé ẹ̀kọ́ ti Ìkìlọ̀ Àgbà, ìyẹn ìwé kíkà wa tá à ń kà, àyọkà kan tá a mú láti máa kà fẹ́yìn ará ilé tá a pè ní Ìkìlọ̀ Àgbà látọwọ́ Máyọ̀wá Adéwùnmí, ibi la máa fi mọ́ sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ìṣe wa, a lè ṣe ká má béèrè ìbéèrè, ṣùgbọ́n àti ní àǹfààní láti rẹ́ni tó gbà. Ta ló gbé ipò kíní nínú ẹ̀kọ́ yìí? Ta ló gbé ipò kíní nínú àwọn èsì ìdánwò ilé ẹ̀kọ́ girama tí wọ́n ṣe? Tẹ́ ẹ bá mọ̀, ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́. Àǹfààní láti jẹ ẹ̀bùn wà. Ẹ wò ó, ẹ má gbàgbé pé orí ètò Ìmọ̀lẹ́wà ní ìkànnì Àlìyámọ́yé TV and Radio, òun náà lẹ̀ ń gbọ́ tẹ̀ sí ń wò rekete báyìí. Ní báyìí, ẹ ti mọ̀ wípé kété lẹ́yìn tá a bá ti ka ìwé àkàgbádùn wa ìtàn, abala ọ̀rọ̀ àmọ̀ràn òun náà ni à ń lọ. Abala ọ̀rọ̀ àmọ̀ràn, kí la fẹ́ gbọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àmọ̀ràn lónìí? Ọ̀rọ̀ àmọ̀ràn ni o, ó wá dọ̀wọ́ èmi àti yín láti mú un lò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà. Ọ̀rọ̀ àmọ̀ràn, ó yá, ẹ gbé mi débẹ̀, ẹ jẹ́ á lọ gbọ́rọ̀ àmọ̀ràn fún tọ̀sẹ̀.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló já gbàgbé gbogbo tàdá ìbá.
Gbogbo aláfẹ́ tó gbayì, tó fẹ́ wọṣọ yìí, ṣoge tó bágbà mu ló ń kọjá lọ sí House of Ziana. House of Ziana, the name I know when we talk of top-notch fashion, quality materials and class. House of Ziana lẹ ti máa rójúlówó Turkey wears, Egypt and Malaysia clothing, Dubai, àwọn designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ original ṣe, àwọn aago kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes, pẹ̀lú àwọn gbogbo nǹkan tóbìnrin àsìkò fi ń gbáfẹ́ lògbà. Mo débẹ̀, ojú mi ń ṣe kámi-kàmi kámi, èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn tẹ́ gbòógè gbọ́npa fashion, tẹ́ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 Ọlọ́run Ṣògo Road, adjacent Redeemed Church, Agape Parish, Ọlọ́run Ṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 08165688618. House of Ziana, ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbéni níyì.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agency business, it is a rocket science. That is not our case at Tausaf Travels and Tour. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa to anywhere in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience and expertise speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult us at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 4060. Stop wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló já gbàgbé gbogbo tàdá ìbá. Ọ̀làjúdé ooo, ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé, Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló já gbàgbé gbogbo tá a dá yẹ bá. Nínú àṣà ìdílé ṣáná máa ń pè kàn ó ní ìfàlọ́mọ. Ìfàlọ́mọ ló túmọ̀ sí tàn bá bímọ tuntun ló máa jẹ́ káwọn ọmọ àlè sọ́mọ wọn kọ́. Wọ́n á bomi sóòrù lè tómi bá ti ń kán. Wọ́n á gbọ́mọ síbẹ̀ yẹn kò mí yẹn máa kán lé. Wọ́n ní kíyà sáré wọlé jáde lẹ́ẹ̀méje. Bójọ́mọ̀ kọ́ bó bá sì jẹ̀tà lé àṣírí máa tú. Civilization ló jágbá gbogbo ń ta dáyé bá. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jágbá gbogbo ń ta dá.
Ẹ káàárọ̀ o, orúkọ mi Maxwell Aremu Ọlálẹ́yẹ. Ọ̀rọ̀ àmọ̀ràn wa fún tòní ni ìmọ̀ ọ̀rọ̀ àmọ̀ràn wa fún tòní ni olè jíjà kò dáa.
Látòrí lọ títí lọ dẹ́sẹ̀ fúnyàwó láì bọ́ṣọ wá nítorí kó má bà ní.
Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá?
Ọ̀làjú ṣàlà ń ṣe, ọ̀làjú ṣàlà ń ṣe, òyìnbó ló ṣèwé dìwé. Ọ̀làjú ṣàlà ń ṣe, òyìnbó ló ṣèwé dìwé o.
Ọ̀làjú ṣàlàṣe.
Òyìnbó ló ṣèwé dìwé. Ọ̀làjú.
Ìjẹ́jẹ́ mọ̀ pé ẹni tó jalè lẹ́ẹ̀kan, ó wá padà lọ wọ àlárí bàbá aṣọ. Aṣọ olè ló dàbora, olè jíjà kò dáa. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ayé tí mo wá, kàkà kí n jalè, kàkà kí n jalè, máa kúkú ṣẹrú. Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Orúkọ mi ni Maxwell Aremu Ọlálẹ́yẹ. Ó dàbọ̀.
Bójọ́mọ̀ kọ́ bó bá sì jẹ̀tà lé àṣírí máa tú. Civilization ló jágbá gbogbo ń ta dáyé bá. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jágbá gbogbo ń ta dáyé bá. Nínú àṣà ìdílé wọ́n tún máa ń ṣe kàn fáyà tuntun. Ìyàwó àsìkí tó bá mú débi àrò tí ó níná. Wọ́n á wá ṣàdúrà fúnyàwó sínú omi. Wọ́n á yóò mi tán bù yẹn dàlẹ́ látòrí lọ títí lọ dẹ́sẹ̀ fúnyàwó láì bọ́ṣọ. Wọ́n nítorí kó má bà níṣòro nílé ọkọ. Civilization ló jágbá gbogbo ń ta dáyé bá. Ọ̀làjúdé, ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìdílé wa. Ọ̀làjúdé làwa gbàgbé àṣà ìbílẹ̀ wa. Civilization ló jágbá gbogbo ń ta dáyé bá. Ọ̀làjú ṣàlà ń ṣe, ọ̀làjú ṣàlà ń ṣe.
Ẹ má jẹ́ àtorí pé a fẹ́ ṣọ̀làjú ká wá lọ ṣe kíni, kárí wípé ẹ àwa mú gbogbo nǹkan ojú egbò àwa fi ń tẹ̀lé. Eléyìí ò dáa tó. Tá a bá tiẹ̀ fẹ́ sọ pé ọ̀làjú náà là ń ṣe, ẹ jẹ́ a rí wípé a pọ́n àṣà àti ìṣe wa lé nílẹ̀ Yorùbá yẹn, nílẹ̀ káàárọ̀ òjíire. Ó dá abala kẹta ní abala ṣó láyà, ṣùgbọ́n ẹ lábala yìí, gẹ́gẹ́ mo sọ wípé a ti ní àwọn èèyàn tí wọ́n ti pè wá láti ilé wípé ká jọ̀ọ́ ká ṣe é níṣe wípé àwọn èèyàn á ní àǹfààní láti rí ẹ̀kọ́ mú lọlé. Kò kàn ní jẹ́ wípé a kàn máa gbàlejò wọn á kọ̀ lọ. Wọ́n ní ká ṣe máa gbàlejò wa, ṣùgbọ́n ká máa kọ́ àwọn nǹkan kan lórí ètò yìí. Nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lábala ṣó láyà ní abala yẹn, jẹ́ n fi sọ fún wa wípé lẹ́yìn ẹ̀kọ́ yìí, a máa fi ìbéèrè síta. Àkọ́kọ́, ẹni tó bá gba yìí, tó bá lè dáhùn ìbéèrè sábà fi síta, 2,000 náírà gẹ́gẹ́ bí owó ẹ̀bùn. Ìyẹn àkọ́kọ́, àtàwọn nǹkan kókóró, àwọn bàléwà, orógbó, obì, gbogbo àwọn nǹkan tó jẹ́ ti ìpínlẹ̀ ìbílẹ̀ wa, gbogbo ẹ̀ pátá la kó síbì kan tẹ́ni ẹ máa ní àǹfààní láti gbà gẹ́gẹ́ bí ẹ̀bùn. Ẹnikẹ́ni Tó bá kọ́kọ́ fi èsì ìdáhùn ẹ̀ ṣọwọ́ tó dẹ̀ gbà dáadáa, 2,000 náírà. Lẹ́yìn bá bá fẹ́ ní ẹlẹ́gbẹ̀rún 2 náírà, á wá sórí ètò tàbí kó fohùn ránṣẹ́ pé èmi ni mo gba ẹ̀bùn yìí o. Á dẹ̀ fi àwọn ẹ̀rí máa jẹ́ mi nìṣó tó fi gba owó náà, á fi hàn lójú òpó wa, kó má bàa dàbẹ́ ní pé wọ́n parọ́ ni bákan ni. Rárá o, á dẹ̀ ní àǹfààní láti gba àwọn nǹkan kan èyí tó jẹ́ pé ẹni ń jẹ. Ó dáa, lónìí kí la fẹ́ gbéyẹ̀wò? Àmì ohùn ni o. Kí ni mo pè é? Àmì ohùn. Àmì ohùn la fẹ́ wò. Ìdí tí a ṣe fẹ́ wo àmì ohùn ni wípé ó jẹ́ nǹkan pàtàkì nínú èdè Yorùbá. Béèyàn ò bá mọ àmì, kò ṣeé ṣe fúnra ẹni bẹ́ẹ̀ láti ka èdè Yorùbá. Ó fẹ́ ka òǹkà ni, o gbọ́dọ̀ kọ́kọ́ mọ àmì. Nígbà tó bá fẹ́ ṣi ọ̀rọ̀ yẹn pè, àmì yẹn ló máa kọ́ ẹ, ló máa tọ́ ẹ sọ́nà. Ó dáa, nígbà tá a bá rí òjò tá a kọ̀ rí O G O G J J jẹ́, tá a rí tó kọ síbẹ̀ àti O, a lè mọ bóyá òjò ni, bóyá òjò ni, bóyá ọjọ́ ni. A gbọ́dọ̀ rí àmì lára ẹ̀ ká tó lè ní àǹfààní láti pè. Nígbà kan tí mo wà nílé ẹ̀kọ́ gíga, olùkọ́ wa wọ́n dán wa wò, wọ́n wá kọ P I P Ẹ̀, wọ́n ṣàkọ P I P, wọ́n ṣàkọ sílẹ̀ fún wa pé ká máa pè é. Àwọn kan ń pè ní pípé, àwọn kan ń pè ní pípẹ́, àwọn kan ń pè ní pípẹ́, oríṣiríṣi orúkọ nítorí wípé kò sí àmì. Àmì mẹ́ta ni Yorùbá gbàgbọ́ pé ó wà: àmì òkè, àmì àárín àti àmì ilẹ̀. Ṣe rí àmì òkè yìí la máa sábà lò ní dò, dò la máa ń pè wọ́n, dò, dò. Àmì ohùn àárín yìí là ń pè ní re, ìyẹn òun máa ń sábà ní àmì. Ṣe rí àmì dò yìí, ó máa ń ní igi, igi yẹn máa dojú kọ bí ẹni fẹ́ ṣubú sọ́wọ́ iwájú báyìí lápá bí ẹ̀rí wọn á fà báyìí. Ìyẹn ni wípé àmì dò, dò, mi ò ní dòdò, mi ò ní dòdò, dò, ìyẹn àmì. Ṣé wá rí àmì ohùn àárín yẹn, ìyẹn kì í lámì rárá, wọn ò ní fi nǹkan kan sí i. Ṣé wá rí mi yìí, ìyẹn là ń pè ní re, tàárín yẹn là ń pè ní re. Ṣé wá rí mí, mí yẹn máa ń gba apá bí, tí dò bá gba báyìí, mi á gbà bí. Ìyẹn túmọ̀ sí wípé tá a bá kọ ọ̀rọ̀, bá a bá ṣe pé ọ̀rọ̀ yìí ló máa sọrú àmì. Nígbà tá a bá sọ pé àmì, àmì, ìró yẹn tá a bá farabalẹ̀ tá a mí sínú, á darí wa síbi tá a fẹ́ gbé àmì yìí gbà. A pè é, A dẹ̀ sọ pé a ní àmì dò, àmì ohùn dò, re àti mí. Tá a bá wá pé àmì, ó yẹ ká ti mọ̀ wípé nǹkan tó ń pè fún wa yẹn, ó túmọ̀ sí wípé dò, dò. Ẹ̀yin náà rí pé ó lọ àmì. Tá a bá bi àwọn kan nílé, tá a bá ní àmì, wọ́n á ní dò, dò, dò mí, mì mí, oríṣiríṣi lẹ máa máa gbọ́. Àmì dòdò, ọjọ́, remí. Ẹ dẹ̀ mọ̀ wípé nínú fáwẹ́lì èdè Yorùbá, a ní ọ, a ní o. Ọ yẹn la máa ń yànǹdí, bẹ́ẹ̀ a ní sí, a ní ṣí. Ṣí náà a máa yàn nídìí. Tá a bá wá rí tó kọ ó àti jì àti ó, ó yẹ ká ti mọ̀ wípé òjò. Tó bá jẹ́ pé òjò ni la rí tí wọ́n kọ sílẹ̀, wọ́n á fi dòdò sórí ẹ̀, yẹn ti túmọ̀ sí wípé òjò ni. Ṣùgbọ́n tí wọ́n bá ti yán ọ́ yẹn nídìí, ọjọ́, remí. Àwọn nǹkan yìí, òun náà ni. A ní àmì yìí, a ní ọ̀rọ̀ yìí, ogun, rere. Bákan náà la ṣe ń kọ wọ́n, ṣùgbọ́n àmì orí wọn ló yàtọ̀. Ogun, rere, ògùn, dòdò. Ògùn tá à ń lò, ogun, Ọlọ́run á má jẹ́ arógun. Bákan náà a ní ogún tó jẹ́ òǹkà èdè Yorùbá, ogún, remí, bẹ́ẹ̀ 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 náà ni. Tí a bá wá fẹ́ wá pé àwọn nǹkan yìí bẹ́ẹ̀, a ní àṣà dòdò, àṣá dòmí, àṣà rere, ìyẹn náà wà bẹ́ẹ̀. Ilé, remí, ilẹ̀. Ẹ mọ̀ pé mo sọ pé a máa ní ẹ́ tó bá ti ní ẹ́ nídìí. Àwọn nǹkan yìí ni àmì. Ṣùgbọ́n lára àwọn èyí, àkókò wa ti lọ. Lára àwọn èyí tá a kọ́ lónìí, mo mẹ́nu bà ogun. Mo ní àmì tó máa wà lórí ogun, òun ni rere, ògùn, dòdò, ogún, remí. Èwo la tún mọ̀? Ẹ jẹ́ a máa fi ṣọwọ́. Ṣùgbọ́n lónìí, wọ́n máa bá wa tẹ̀ ẹ́ síbẹ̀.
Kẹ́ ẹ mú èyí tẹ́ ẹ fẹ́ fàmì sí. Ọ̀rọ̀ mẹ́ta òun náà ni máa fún wa ká fi àmì sí. Tá a bá wá fẹ́ fi àmì sí yìí níwájú ẹ̀, tá a bá ti kọ, bóyá a kọ ogun, ogun yẹn a ti mọ̀ wípé rere ni, ẹ jẹ́ a kọ síwájú ẹ̀ pé rere. Bóyá a kọ ogún, rèmí, ẹ jẹ́ a kọ síwájú ẹ̀ pé rèmí fún àpẹẹrẹ. Ẹ jẹ́ a máa ṣe léyìí. Ẹ jẹ́ a lọ sókè lọ́hùn, tá a bá padà dé, máa wá fún wa ní iṣẹ́ àmúrelé. Ẹni tó bá ti gbà á, ẹ má gbàgbé wípé ẹ̀bùn owó 2,000 náírà àtàwọn nǹkan tẹnu oúnjẹ bíi kókóró, kúlíkúlí, orógbó, obì, àbẹ́túfọ́tínà, gbogbo ẹ̀ náà ló kú námì tó ń ṣe ní ilẹ̀ káàárọ̀ òjìrè. Gbogbo ẹ̀ lẹ́ máa ní àǹfààní láti gbà. Á dẹ̀ máa yan àwọn èèyàn láti fún ní ẹ̀bùn yìí ni. Ẹni tó bá kọ́kọ́ tètè fi àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ tó gbà á dáadáa ló máa ní àǹfààní láti gba owó yìí. Ìmọ̀lẹ́wà lórí ìkànnì Àlìyámóyè TV and Radio. Ẹ kú kalẹ̀.
You and I, we are wrong if we think everything is right. There's a fire burning on the roof. Our future is dying as we sleep. We must awake from the lies we've been told about ourselves. There's no reason to be ashamed of who we are and where we're from. Ọ̀rẹ́ jọ̀wọ́ o, ẹ̀kọ́ mọ́lédè èdè ilẹ̀ wa o.
Ó yá, iṣẹ́ àmúrelé wa, ẹni bá ti mọ̀ ọ́, ṣó o láyà? Tó o bá mọ̀ pé o láyà, máa fi èsì ṣọwọ́ báyìí báyìí. Márùn-ún ni ìbéèrè tá a máa jù sílẹ̀. Ìbéèrè kọ̀ọ̀kan dúró fún 200 náírà. 200 náírà lọ́nà márùn-ún, èló nìkọ̀ọ̀kan? Ẹ lọ ṣẹ́. Ó dá àkọ́kọ́, ṣó ti yá? Odò, odó àti ọ̀dọ́. Ẹ má gbàgbé odò, odò tó ń ṣàn táwọn eléyìnbó ń pè ní river, odó, odó tá a fi ń gúnyán, àwọn eléyìnbó á máa pè ní mortar, pestle, ọmọ odó ni pestle, mortar ni odó. Àti èwo mo tún pè? Ọ̀dọ́, ìyẹn ni àwọn ọ̀dọ́ wa, ọ̀dọ́. Alàgbé, orúkọ èèyàn. Alágbe, èèyàn tó ń tọrọ owó. Àwọn ọ̀rọ̀ márùn-ún tá a filẹ̀ rèé. Tó bá di ọjọ́ 8, àá mú ẹni tó jáwé olúborí lórí abala yìí. Tẹ́ ẹ bá mọ̀ pé láyà, ẹjọ́ ọmọ Yorùbá tòótọ́, ẹ fi orúkọ yín, ibi tẹ́ ẹ ti tẹ̀ ẹ́ jíṣẹ́, ibi tẹ́ ẹ ti ń wò wá àti àwọn tẹ́ ẹ bá ti ṣe ẹyọ kan bí mo ṣe kọ́ yìí, ẹ bá ti kọ Gẹ̀ẹ́sì ẹ̀ síbẹ̀, ẹ fi àmì ẹ̀ síwájú Gẹ̀ẹ́sì tẹ́ kọ. Tẹ́ ẹ bá ti kọ ọ̀rọ̀, ẹ fi Gẹ̀ẹ́sì ẹ̀ síbẹ̀, ẹ fi àmì tẹ́ fi sí síwájú ẹ̀. Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, àti yànké yín nìyẹn. Ó dáa, ẹ jẹ́ a máa ṣe bẹ́ẹ̀ ká máa kẹ́rù wa, ilé ti yá o. Torí kò sí bọ́kọ̀ ṣe máa ròkun tó máa rọ̀ṣà tí ò ní padà forí fẹ́lẹ́bùté. Ilé ń yá díẹ̀díẹ̀.
Ẹ̀kọ́ mọ́ láṣà, àṣà ilẹ̀ wa o. Ẹ jọ̀wọ́ o.
Bí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ò ṣe ní parun, ó dọwọ́ mi, ó dọwọ́ yín, ó dọwọ́ ẹ̀yin àwòrò ṣàṣà ilẹ̀ wa yìí. Ẹ má jẹ́ kí àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá kó parun, kò ní bàjẹ́ lórí mi. Ọ̀dọ̀ tí yín ń kọ́. Ẹ wò ó, títí ọjọ́ 8 tá a máa ní àǹfààní láti tún pàdé fún àkọ́tún ètò yìí àtàwọn nǹkan tá a máa mú wá. Ìmọ̀lẹ́wà, à ń wá onígbọ̀wọ́ fétò yìí o. Bẹ́ẹ̀ ni, àwọn onígbọ̀wọ́ fẹ́ jẹ́ àjọ gbéra wa lárugẹ, ká fọ́ ọ̀tún wẹ òsì, ká fi òsì ká fi wẹ ọ̀tún, ká wá jọ fi gbogbo ẹ̀ wẹra wọn kó lè mọ́ dáadáa, ká lè máa dunnú pé nínú ọmọ Yorùbá wa kì í ṣọmọ àlè, a sì ṣe ojúṣe wa. Olúwarẹ̀mílẹ́kún Elégbèdé lórúkọ mi. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tá a ti mẹ́tò yé, tá a ti jọ̀wọ́ mú wá sí ojú ìwòran yín. Adéwálé Elégbèdé, Wálé Kádàrá, òun ló wà lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́, nígbà tí Riskat Fúnmiláyọ̀ tó wà lójú òpó tó ń bá wa gbé sọ́tún, tó ń bá wa gbé sósì.
Tó ń bá wa gbé lọlẹ̀ tí ẹ fi ń gbọ́ wa dáadáa. Maxwell Ọlálẹ́yẹ Àrẹ̀mú, àwọn lọ́ṣẹ́ abala ọ̀rọ̀ àmọ̀ràn. Ibrahim Ọlá Onígbìndé, òun náà wà nínú ilé agbára ń bí. Ìṣàgá òkú màsí ń rèé, ọmọ ahéré owó, ọmọ ahéré owó tí ò ní gbàgede, ọmọ abẹ́rẹ́ mẹ́ta àṣàgá. Òdìjọ́ mẹ́jọ,